Bàbá wa Chief Ìmáàmù Ìlọrin tí wọ́n kú, ẹ wá gbọ́ àwọn àṣírí tẹ́ ẹ̀ gbọ́ rí, ẹ wá gbọ́ àwọn history tẹ́ ẹ̀ gbọ́ rí. Ó yá.
Ọmọ ọdún mélòó gan ni Chief Imam Ìlọrin jẹ́ òye Chief Imam Ìlọrin gan? Àwọn yóò béèrè torí pé ó ń yà wọ́n lẹ́nu because he is one of the longest serving imam. Bàbá wa Imam Bashir, wọ́n joyè imam at the age of 33 years old. Kò ṣọ́ọ̀kì lẹ́yìn tí imam tí wọ́n jẹ́ Sheikh Ahmed Musa Baboko tí wọ́n kú, Chief Imam Ìlọrin Bashir tí wọ́n kú yìí, àwọn ni the 12th imam tí wọ́n jẹ ní ìlú Ìlọrin. Tí wọ́n sọ ètò tó máa shock ẹ, ètò máa yà ẹ́ lẹ́nu, bàbá wa ìmáàmù yìí, wọ́n ti ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní wọ́n bọ́ ló gbà, ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kò shock ẹ. Ọba tó fi wọ́n jẹ kẹ́kẹ́kẹ́kẹ́, òun ni bàbá wa Ọba Zulkarnain. Ah, àfíjì ọba, ẹkùn ọba, hey, Allahu Akbar. Bàbá ìmáàmù, wọ́n bá ọba náà ló gbà. Ọba tó fi wọ́n jẹ ní the ninth ọba, ọba ẹlẹ́kẹsàn tó jẹ́ Ìlọrin. Wọ́n tún wá bá ọba wa Emir Malam Ali Abdulkadir, wọ́n bá wọn lò gbà, torí pé Malam Ali Abdulkadir tí wọ́n jẹ́ emir tiwọn, àwọn ń lò láti 1992 dé 1995 tó tó di pé bàbá wa emir ìsìn jẹ. So ọba tó fi wọ́n jẹ, òun ni the ninth ọba. The 10th ọba, òun ni Malam Ali, tó fi wá dórí bàbá ọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí, Dr. Ibrahim Sulu Gambari. Ṣéwù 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 wallahu yasimuka minanas. Bàbá yìí, bàbá Chief Imam Ìlọrin, wọ́n bímọ 13, ọmọ 13 ni wọ́n bí. Kẹ́tù wá shock ẹ̀, bàbá yìí kàwé o, wọ́n kàwé o. Wọ́n gba master degree lórí Master of Divinity degree ní Amẹ́ríkà tí wọ́n ti gbà. Kò shock ẹ̀. Ohun tó wá já àṣírí ńlá nípa bàbá Ìmáàmù Ìlọrin yìí, òun ni pé bàbá yìí, wọn ní jẹ́ wọn kì í jealous. Bàbá yìí ò ní jealous, nítorí pé tó bá máa dúró ògo tó ti dìde látìgbà tí bàbá yìí ti jẹ́ ìmáàmù, ibo ni ká ti bẹ̀rẹ̀? Ìmáàmù lùmí a máa sọ wípé lẹ́yìn ìgbà tóun ṣì wà láyé yìí, ẹnì kan ò tún lè máa dún. Tóun bá ń dún, ẹnì kan ò tún gbọdọ̀ dún. Tóun bá ń sọ̀rọ̀, ẹnì kan ò tún gbọdọ̀ sọ̀rọ̀. Bàbá Chief Imam Ìlọrin ò rí bẹ́ẹ̀ o. Bàbá, gbogbo àwọn ògo pátá ní bàbá fàmọ́ra, tó fi dé orí àwọn ògo òsín, àwa ògo ọ̀dọ́ òsín, bàbá tún fà wá mọ́ra. Bàbá máa ń pe Sheikh Isa Authentic, bàbá pè wọ́n pé wá ṣe wáàsí. Sheikh Labib, wọ́n tún pè wọ́n ṣe wáàsí. Àwọn ògo yẹn, bàbá tún máa ń pè wọ́n, wọ́n tún fà wọ́n mọ́ra pé kọ́ wá ṣe wáàsí. Ó rí pé ṣáà rí irú mọ́mú yẹn mọ́, ṣáà lè rí irú ẹ̀ mọ́, ṣáà lè rí irú ẹ̀ mọ́. A lè rí, a lè rí, a lè rí. So sad.
A lè rírú ẹ̀ mọ́, a lè rírú ẹ̀ mọ́ láyé, a lè ever and ever rírú ẹ̀ mọ́. Ó dùn wá gan, wàláì. A lè rírú bàbá wa Chief Imam yìí, a lè rírú wọn mọ́ nílọrin, a lè rírú wọn mọ́. So sad. Ah, Ìlọrin asọ̀nkànnù ọ̀fọ̀ sẹ̀wá. Ah, Allahu akbar kabira, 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 Allahu akbar kabira. Ọlọ́run dákun, bàbá wa ìmáàmù àgbà, bá wa kẹ́ wọn, bá wa ṣàlékún àforíjì fún wọn. Ọlọ́run, wájú tó dojúkọ má jẹ́ ó bàjẹ́, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ náà, Ọlọ́run abẹ́ ọ́, dákun má jẹ́ ó dàrú. Àtàwọn àti gbogbo àwọn ọmọ wọn, gbogbo àwọn ọmọ tó jẹ́ ọmọ wọn, Ọlọ́run dákun má fi aburú kankan ṣe wọ́n. Àwọn afi eléyìí náà a fi kí bàbá wa ọba ìlú Ìlọrin wípé wọ́n kú ara fẹ́ra kù, wọ́n kú. Báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ sọ? Bàbá wa, a kí yín o, ẹ kú ara fẹ́ra kù o. Ẹ tún ẹ jẹ́ ń tún ìtàn yẹn replay fún yín. Ìtàn bàbá Chief Imam Ìlọrin ni o, kẹ́ lè mọ bí weight bàbá yẹn ṣe tó. Ẹ jẹ́ ń tún play fún yín lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ń tún play fún yín lẹ́gbọ́n.
Ọmọ ọdún mélòó gan ni Chief Imam Ìlọrin jẹ́ òye Chief Imam?
Ìwọ tó bá ti ń béèrè tẹ́lẹ̀ pé ọmọ ọdún mélòó ni wọ́n jẹ́, òun ló ti gbọ́ yẹn o. Tó yọ, òun ló ti gbọ́ yẹn. Ẹlòmíì kò tiẹ̀ gbọ́ orí kò mọ́ yá.
Ẹlòmíì ọmọ yí ẹ̀ tí bàbá ìmáàmù Ìlọrin yìí tí wọ́n bẹ̀rẹ̀.
Ọmọ ọdún mélòó gan ni Chief Imam Ìlọrin jẹ òye Chief Imam Ìlọrin gan? Àwọn yóò béèrè torí pé ó yà wọ́n lẹ́nu because he is one of the longest serving imam. Bàbá wa Imam Bashir, wọ́n joyè imam at the age of 33 years old. Kò ṣọ́ọ̀kì lẹ́yìn tí imam tí wọ́n jẹ́ Sheikh Ahmed Musa Baboko tí wọ́n kú, Chief Imam Ìlọrin Bashir tí wọ́n kú yìí, àwọn ni the 12th imam tí wọ́n jẹ ní ìlú Ìlọrin. Tí wọ́n sọ ètò tó máa shock ẹ, ètò máa yà ẹ́ lẹ́nu, bàbá wa ìmáàmù yìí, wọ́n ti ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bọ́ ló gbà, ọba mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kò shock ẹ. Ọba tó fi wọ́n jẹ gẹ́gẹ́gẹ́gẹ́, òun ni bàbá wa Ọba Zulkarnain. Ah, àfíjì ọba, ẹkùn ọba, hey, Allahu Akbar. Bàbá ìmáàmù, wọ́n bá ọba náà ló gbà. Ọba tó fi wọ́n jẹ ní the ninth ọba, ọba ẹlẹ́kẹsàn-án tó jẹ́ Ìlọrin. Wọ́n tún wá bá ọba wa Emir Malam Ali Abdulkadir, wọ́n bá wọn lò gbà, torí pé Malam Ali Abdulkadir tí wọ́n jẹ́ emir tiwọn, àwọn ń lò láti 1992 dé 1995 tó tó di pé bàbá wa emir ìsìn jẹ. So ọba tó fi wọ́n jẹ, òun ni the ninth ọba. The 10th ọba, òun ni Malam Ali, tó fi wá dórí bàbá ọba tó wà bẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí, Dr. Ibrahim Sulu Gambari. Ṣéwù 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 wàláwù yasimuka minanas. Bàbá yìí, bàbá sì fi mọ́ lọ, wọ́n bímọ 13, ọmọ 13 ni wọ́n bí. Kẹ́tù wá shock ẹ̀, bàbá yìí kàwé o, wọ́n kàwé o. Wọ́n gba master degree lórí Master of Divinity degree ní Amẹ́ríkà tí wọ́n ti gbà. Kò shock ẹ̀. Ohun tó wá já àṣírí ńlá nípa bàbá ìmáàmù Ìlọrin yìí, òun ni pé bàbá yìí, wọn ní jẹ́ wọn kì í jealous. Bàbá yìí ò ní jealous, nítorí pé tó bá máa dúró ògo tó ti dìde látìgbà tí bàbá yìí ti jẹ́ ìmáàmù, ibo ni ká ti bẹ̀rẹ̀? Ìmáàmù lùmí a máa sọ wípé lẹ́yìn ìgbà tóun ṣì wà láyé yìí, ẹnì kan ò tún lè máa dún. Tóun bá ń dún, ẹnì kan ò tún gbọdọ̀ dún. Tóun bá ń sọ̀rọ̀, ẹnì kan ò tún gbọdọ̀ sọ̀rọ̀. Bàbá sì fi ìmáàmù Ìlọrin òní bẹ́ẹ̀ o. Bàbá, gbogbo àwọn ògo pátá ní bàbá fàmọ́ra, tó fi dé orí àwọn ògo òsín, àwa ògo ọ̀dọ́ òsín, bàbá tún fà wá mọ́ra. Bàbá máa ń pe Sheikh Isa Authentic, bàbá pè wọ́n pé wá ṣe wá sí. Sheikh Labib, wọ́n tún pè wọ́n ṣe wá sí. Àwọn ògo yẹn, bàbá tún máa ń pè wọ́n, wọ́n tún fà wọ́n mọ́ra pé kọ́ wá ṣe wá sí. Ó rí pé ṣáà rí irú mọ́mú yẹn mọ́, ṣáà lè rí irú ẹ̀ mọ́.